Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it.
You salary. Why will you be working for God and you expect me to pay you from my own hard-earned money? I should now pay you 10% of my income. Are you mad? Show sinwini. Show sinwini. You say you are working for God. Me, I'm not working for God. Me, I'm working in a company. You decide to work for God. Work for God. Let God pay you. Me, don't expect for my own, me that I'm working for company. From my own salary, I should now remove 10% to now give you when I'm not mad. God should pay you salary now, because anybody you work for, you will collect salary. It's only Nigeria that Nigerian pastor will say they are working for God, and they will expect you that you go and work 8 hours, 10 hours. You should bring from your salary to give them that God want to be. Ikú ló máa pa gbogbo ẹ̀yin tẹ́ ló ń fún àwọn pastor yín lówó yẹn. Ikú ló máa pa gbogbo yín. Ẹ̀yin náà wá yà ṣe dànù. Why will you give your pastor money? Who is your pastor? Your pastor should go and work. He should leave church every Sunday. All of you should be meeting in church. All of you, all of you. If pastor is working, you member is working, nobody will be ripping each other off. You'll be meeting on Sunday. Shebi we all want to worship God. Let us worship God on Sunday. We should all go back to our house. But you said you are working for God. You now expect me that I don't work for God, I should go and work in fabric 10 hours. I should now bring my salary 10%. Wọ́n di me now. Wọ́n ṣe mí. My brain is still functioning. Why should I give my pastor 10% of my income? My pastor decrease. My pastor no fit work. My pastor no fit work. Now, when they show Muyideen back, gbogbo àpá tó wà lára bọ̀bọ̀ yẹn, not one day beating. Not one day beating. You have been beating that guy for so long because he's homeless. Because he's homeless. Eh? Look at social media now, and you want what change in Nigeria. Bẹ́ẹ̀ ṣe máa bá kú nìyẹn. Ebi ló máa pa mọ́nàmọ́ná yín kú. Gbogbo ẹ̀yin tí ọpọlọ yín ò tí ì ṣiṣẹ́ yẹn. Ọlọ́run má jẹ́ kí ebi á pa yín kú, á tún pa sàárè yín. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Until your brain started working normal. That is why it's paining me for you guys living in diaspora. You are living in Europe. You are living in diaspora outside the country. You still don't have sense. Then o máa gòkú nìyẹn now. You leave Nigeria. Your mentality in Nigeria, I expect you, once you enter flight, you landed to where you are going. Your mentality have to change. You have to change to how they are living it there. You now got there now. You are still thinking backward in Nigeria. Ah, Nigeria can never be great. It's not cause. If you like, go and pray. Mountain on fire. Your prayer will not answer because God has already built Nigeria. It's you all that you are destroying it, and you want God to do it again. How is he doing it again? Eh? You saw someone on the street selling his charger. You now bring it because ẹ ti mọ̀ pé àwọn olòṣì, àwọn olórí burúkú, àwọn tí wọ́n wá jèrè iṣẹ́ ọwọ́ wọn, àwọn ló kún social media. You just say, okay o, I'm selling charger o, don't worry, I'll bring it on social media. Àwọn alárùdálẹ̀, àwọn alárù òṣì, wọ́n máa dáwó fún ẹ. Ẹ wá dáwó fún. Wọ́n sọ wá sọ pé kán kọ́lé, wọ́n kọ́lé sórí ilẹ̀ pásítọ̀. Ẹ̀ẹ́dẹ̀ lọ́pọlọ. Wọ́n kọ́lé sórí ilẹ̀ pásítọ̀. As you dey see me so, and wọn ò tí bí pásítọ̀ náà dá tó máa sọ pé zii kúnlẹ̀ mo fẹ́ gbàdúrà fún ẹ, àbò ń ṣe ìlè lọ gbàdúrà fún ìyàwó ẹ, lọ gbàdúrà fún àwọn ọmọ ẹ. It's only my parent that can say, Z kúnlẹ̀, let me pray for you. It's only my parent that can put hand on my head. They never born that pastor well. Say, kúnlẹ̀, jẹ́ ká gbàdúrà. Receive anointing. Use yourself. Do you have anointing? What is the meaning of anointing? All those true prophets, they have dead with Jesus. All this one that is in the world, they are gluttons. They are hungry. Hungers. Hungers make them prophet. Which prophet? Prophet tó ń dóbò tó kú ẹ̀ ń le. Ṣé ẹ kókó prophet máa le? Yes, Muyideen was living in pain, suffering and smiling.
Suffering and smiling. If you say you want to help me, you now put suffering inside. Ikú ló máa pa help ẹ. Hold your help to yourself. Hold your help to yourself. I don't need your help. What sort of nonsense help is that? You said you wanted to help me, and you are now beating me. And the worst part, you say, Nigeria, let me tell you something. If I come on social media now, maybe I come on social media now, I now said, look at Zio, I don't drink wine, no, I don't drink alcohol. Everything I drink in my life is water, and I'll be drinking water on your present. I'll be drinking water on your present. Once I off my life shite, I'll now go and drink Hennessy, brandy, shandy. I'll smoke igbo. When next someone now come aside and said, don't mind Zio, Z is drinking igbo, Z is smoking igbo, Z is drinking colos. You always say it's a lie. Z that we always see on social media, that she always drink water. Eh? She can never do that. You all will be fighting that. We always see her on social media, she will be drinking water. Zeemama can never smoke igbo. Zeemama can never drink colos. Zeemama can never. You will be fighting the person that said he see me. Gbà tó yẹ pé ọpọlọ yín ti jọ̀mbọ̀, ẹ mọ̀ pé ìtọ́fẹ́ kẹ́ rí, òun ló fi ń wọ̀nyí. On this social media, we all are not living our life. Get that into your skull, your empty skull. On this social media, if you see anybody that's on camera now, we are not living our life. We are living the life you wanted to see. Get it into your skull. Social media tẹ́ ń rí yẹn, life wa kọ́ là ń gbé, life tẹ́ fẹ́ rí, iṣẹ́ là ń yà. Ó dàbí kí actor wà lórí set ni, kí wọ́n sọ pé action, script tó wà lọ́wọ́ ẹ̀ ló máa act. Àìmọye ìgbà ní Fẹ́mi Adébáyọ̀ ti act adigunjalè, ṣó ń jalè for real ni? Nǹkan tẹ́ fẹ́ rí ló act fún yín. Àìmọye ìgbà ní Ọdúnládé Adékọ́lá ti act drug dealer, ṣé ó ń ṣe drug for real ni? Àìmọye ìgbà ní man tó ń pè ní Owólabí Àdìsá yẹn ló ti act ọlọ́pàá. In fact, role ọlọ́pàá yẹn ó fit ẹ̀ dáadáa. Ṣé ó ń jẹ́ ọlọ́pàá for real ni? So if you see us on Facebook on our live program, if you see us on TikTok on our live program, because we know the world are watching us, we have to act life that you want. We all are living fake life. Behind the closed door, our life is different. Our life is the same thing goes to your pastors. If your pastor is on altar, he's speaking in tongues, he's living the life you all want to see. Behind the camera, he will live his own normal life. Now, tí Muyideen bá ń sọ nǹkan tí pastor ṣe fóun, he's telling you the normal life of the pastor. But you all are judging Muyideen because of the life the pastor is living on Facebook. You are failure. You are failure. Until you have sense. If I come on social media now, I'll be doing as if èmi ò kí ń yàgbẹ́ o, èmi ò kí ń sọ o. I'll be doing, because this is what you all want to see. I will live fake life for you. Now look at me now. Mi ò tí wẹ̀. Ṣó ti eyín? Aṣọ tí mo fi sùn rèé. Okay now. If I want to sleep, I will remove my undies. I will sleep with just this one and the trouser. But because I want to address you guys, I go and wear my undies. I'm with my undies now because it's what you all want to see. After I end my program now, I will remove it back. You will see now that it's different. My life on reality is different from my life on social media. So don't be tó bá rí àwọn èèyàn tó súnmọ́ èèyàn, tó bá sọ pé lágbájá báyìí, ó ṣe nǹkan báyìí, believe it. Think, think. Don't say, because we do see her on social media, we do see him on social media, she cannot do like that. Don't say it. We are human beings. We can do and undo. Behind the camera, we are demon. But on camera, we are perfect human being. The same goes to your pastors. Why we pastors come on social media and said Nigerians, so someone needs house, and you go and build house for the person. How many houses do you want to build for Nigerian citizens? Do you know? Do you know how many grandmas suffering in Nigeria?
Abi because I didn't go live. If I'm going outside, do you know how much I spent a day? Giving beggars money. Giving beggars money. Now, to you all living in America that you are contributing money, you olówó gbó, how many houses do you want to build? Eh? And then sọ pé let's change. Let's change. You all are waiting for change from your politician. Whereas you should start the change within yourself. You are looking for change from your politician. After you have turned your pastor to semi-god, that they are the most perfect human being. Ikú ló máa pa gbogbo ẹ̀yin tẹ́ bá sọ pé touch not my anointing, do my prophet no harm. Ikú ló máa pa yín. Kò ní dáa fún anointing. Who is anointing? Me self, I'm anointing. Me myself, I'm anointing. So if you all are blaming Muyideen, you are sick. Oh, you need factory, you need brain factory setting. It's only Muyideen that wears shoe. When they are beating Muyideen, if Muyideen did not say it out, if Muyideen did not say it out that the pastor always beat him, he did not show you evidence. If you hear it from outside, you will deny. Ká ní ìtàlẹ̀ ti gbọ́, tẹ́nìkan kan wàá mọ̀ wá ṣòfófó pé Muyideen tẹ́ ń rí yẹn o, pastor yẹn máa nà o. You will never believe. You will never believe. Now, for you to now see man of God taking koboko, beating someone, someone's son, someone's husband, it shows that that pastor is the real demon. He need deliverance. The pastor himself need deliverance, because normal human being will not take cane and beat another human being. Even if our soldiers, our army, when they do it, we see it as an assault. Talk less of you, you are nobody. It's people that call you pastors. Pastor of my foot. Go and pray for yourself. Go and pray for your wife. Go and pray for your wife. Pray for who? But orí gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọ̀nù yín orí yín burú. You be calling pastor daddy. Which daddy? Which daddy? Daddy òṣìwò nìyẹn. Daddy who? Daddy who? Daddy o, daddy o, ẹ gbàdúrà fún wa o. Daddy o, daddy o, daddy o. You say the pastor did not deny it because Muyideen say it outside. As he ever since he have been begging money for people, has he ever said it one day that Muyideen, no, I always beat him? Have he ever said it one day? Because he know that he will not tell you until the kasala burst now. But gbogbo àpò ṣe wá ń tọrọ owó káàkiri yẹn, ṣé wọ́n ever sọ pé àwọn ọ̀nà Muyideen rí? Ṣé wọ́n ever sọ? I mean, even imagine that you say, yeah, lie down. Ó yẹ báyà mẹ́gba, yóò nu àgbàlagbà, ṣé orí ẹ̀ burú ni? Ìyẹn ó máa ma nà ìyàwó ẹ̀ o. Anyways, ẹni ń wá kú pàdé ẹni tó ń wárùn ni, wọ́n jọ fit ara wọn. But the reason why I'm angry this morning that ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ẹ má jẹ́ kó máa scam yín. Ẹ ń ṣiṣẹ́ kẹ́ tó rówó ni, ẹ ṣí ọpọlọ yín lẹ jẹ́ kó rí yín pé, ẹ jẹ́ kó rí yín pé ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, àánú yín máa ń ṣe mí jù. Láì ìgbárùmọ̀lẹ̀ ìdílé yín ló jẹ́ kẹ́ máa ṣàṣedànù ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà yẹn o. Adébùkọ́lá ẹ̀ rẹ́rìn. Kó má lọ jẹ́ pé àwọn gbarúmọlẹ̀ ilé yín ló jẹ́ kẹ́ máa ṣàṣedànù. Torí èmi ò rí kéèyàn lọ ṣiṣẹ́ nínú òtútù kó dẹ̀ máa da owó nù. Ẹ̀ ń da owó nù lójú mi ni. Àwọn actor á máa wá, àwọn actress á máa wá, àwọn ń suffer, ta ló help? Àwọn gan ló corrupt Nigeria yìí, all Nigerian actors and actresses. Mi ò lè fún wọn kọ́bọ̀ mi. Wọn bá máa kú lọ, I no dey give them. With their nonsense story, nonsense script, àwọn ló corrupt the system of Nigeria today. They are the one that promoted ritualists. Àwọn ló promote oògùn owó. They will be doing ritualist film. They will be doing ritualist film. Bó ṣe ń pa obìnrin ló ń pa aláboyún nínú Yorùbá movie. They are now coming outside that they are begging. Ó ń pẹ́ kébi tó pa wọ́n kú. Who cares? They are celebrity. They should go and eat their names. But ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà yẹn, ọ̀pọ̀lọpọ̀ nínú yín ẹ̀ lọ́pọlọ. Ah, kí ló dé? Láì bí wọ́n ṣépè fún yín láti ilé. Stop, stop contributing nonsense again. Stop it. Tẹ́ bá dẹ̀ sọ pé ẹ fẹ́ gbọ́, ebe ilẹ̀ wáyé àṣedànù. Wàhálà ilé ayé yín nìyẹn. Ẹ má ṣàṣedànù yín lọ, kí ló wá kan wà wáyé? If you want to contribute money, many people need help that you can help, that God will bless you. All this one you are doing, God will never bless you. Òun lọ́lọ́run ṣe bójú yín jẹ́.
Orí ẹ̀ ló burú, Bukola Owóyẹmí. It's you that will go to his church. Torí ìwọ ló ń wá miracle kiri. So it's you that you have problem that they will take you to Àgbàlá church. It's you ló máa rí ìṣòro tó ju ayé ẹ lọ tó máa gbé lọ sí ṣọ́ọ̀ṣì sọnù. Ṣó ti yẹ? What that want to come and do in his church? What am I doing? Is he giving them visa? Who is he? Come to his church. It's you that you go to his church. You go and face your challenges there because you believe your solution is there. Fúnra ẹ, ìwọ ló máa fún ara ẹ fẹsẹ̀ ara ẹ rìn lọ síbi tó máa ti lọ sí church tó máa ti ṣe bó ṣe ń ṣojú. Muyideen tó fẹsẹ̀ rìn lọ sí church ẹ, his life never remain the same. Gbogbo ẹ̀yìn ẹ̀ ló bàjẹ́. Bí o pé come to his church. Go to his church by yourself. What am I going to do in his church? To come and sit down with all those mama that they are hungry. Ẹ̀yin ọ̀dẹ̀ burúkú yìí. Ẹni tó yẹ pé ó gbọ́n mọ̀kàn tó ń ṣe. Ó mọ̀ pé tóun bá gba owó lọ́wọ́ àwọn diaspora, tóun fi kọ́lé, tóun fi kọ́ one one room, two room, bíi camp, bíi ilé asylum, ó mọ̀ pé kò lè jẹ́ èrè fóun. And he know a lot of people in his church will even be beneficiary. But ó mọ̀, but tó yẹ ló ṣe mọ̀ pé ẹ̀yin gọ̀ lórí social media ló ṣe ń gbé àwọn èèyàn tí kò tálì mọ́ wọn wá, whereas inú oko ẹmọ́ náà lẹ́mọ́ ń lọ. Àwọn wèrè come to his church. You must be stupid. Do you see me like someone going to church? Telling me come to his church. You must be mad for Bukola Owoyemi. You must be mad for telling me to come to church. Did I resemble someone going to church? I resemble your follower. Did I resemble Christ's follower in your presence? Ẹ̀yin wèrè gbogbo yìí, wọ́n rìpù yín, wọ́n rẹ́ yín jẹ, wọ́n rẹ́ yín tà, ẹ dẹ̀ ṣì ń dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń rẹ́ yín jẹ. Come to his church. You must be mad. Stop judging on what you see on social media. Then why your pastor is coming to social media to beg for money? He should beg for money in his church. Your pastor is coming to social media to beg for money. Social media is the one contributing for your pastor, not his church member. So anything we see, we talk about it on social media. You can't be coming on social media and begging people money and you want us not to talk on social media. Shut up. If you don't want us to talk, let your begging be inside your church. Don't bring it on social media. Ọlámúra iná ọpọlọ tẹ̀yin sì ń ṣiṣẹ́, ọpọlọ tẹ̀yin ń ṣiṣẹ́ Nàìjíríà, ọpọlọ yín ń ṣiṣẹ́. God bless you. Do you know how much I spent a day if I go outside? Because I did not put it on camera. Do you know how much I spent a day if I go outside? You see children begging money. You see mothers begging money. You will see someone doesn't have leg begging money because they are not on social media. You say, don't judge on social. Orí ẹ burú. Social media kọ́ ni pásítọ̀ yín ti ń ṣalágbe. Pásítọ̀ yín ò yàtọ̀ sáwọn Haúsá náà. Mekuturu, Babiala Shiriabo. Babiala Shiriabo. Babia Alakao Kasuwa. Babiala. Èní sì gbogbo wọn ti gbọ̀nà ṣọ́ọ̀ṣì lọ o. Today is Sunday o. Àdúrà tó ń gbà láti 1960, Nàìjíríà ò da, kò ti torí ẹ̀ da, kò yẹ kó rí wọn pé sit in your house. Wọ́n fẹ́ ṣe new year náà, gbogbo wọn máa gbọ̀nà ṣọ́ọ̀ṣì lọ. Wọ́n sọ pé àwọn lọ ṣe crossover. Since you have been doing your crossover, how many prayer have you answered? How many prayer? Are you not in the same poverty? You will finish school, you go to church, still yet you are inside poverty. Better go to club, go and enjoy your life till you die. Just enjoy your life till you die. You be going to church up and down. Today now, I will go and do my faji. Ta ló ráyè òṣì? Look at those white people. They are not going to church. Their brain is functioning. Gbogbo yín tẹ́ ń tẹ́ fẹ́ gba visa ìlú òyìnbó, tẹ́ ń gba visa ìlú òyìnbó, tínú yín dùn, tẹ́ ń gba visa. Ẹ bá lọ sí embassy nsìn, gbogbo application kún bẹ́ẹ̀ ni. Àwọn ọmọ Nàìjíríà gbogbo wọn ló fẹ́ kúrò nílùú. Ìlú tẹ̀dẹ̀ ń lọ kò sí ṣọ́ọ̀ṣì ń bẹ̀. Ẹ má tó kórìí burúkú wá sí ìlú òyìnbó. Sometimes kò yẹ kó máa fún ọ̀pọ̀lọpọ̀ nínú yín visa. Ẹ̀yin tọ́pọ̀lọ́ yín ti dojúrú yẹn. Ó yẹ kó jẹ́ kẹ́ jù sí Nàìjíríà ni, kẹ́ lọ máa lọ church yín bẹ̀, kẹ́ lọ máa kẹ́ sin Jésù kú ni. Nonsense and ingredients. You don't have brain. If they do bad, they will say, God will repair Nigeria. God will repair Nigeria. Is it God that vote for you? Are you not the one that shoots your leader? You shoot your leader by your hand. You now want God to repair it for you. Nonsense. Have brain. Think with your brain. Pastor become. If the pastor bring any random person again to social media that they should be contributing, if you like, go and contribute. It's your problem. Who cares? It's your money. You spend it anyhow you want it. Bá lọ máa ṣiṣẹ́, kẹ́ lọ máa dówó yín, Kẹ́ lọ́ máa dánwó yín sínú orí àkìtàn, kẹ́ máa dà sínú odò. Wàhálà tí yín nìyẹn. Who cares? Who cares? I don't care. It's your problem. That's your problem. So if you blame Muyideen again, if you blame Muyideen again that someone is want to pull the pastor down, who want to pull him down? What is he pulling down want to gain person? Gbígbé ṣubú ẹ̀, kí ló fẹ́ dà? Ìgbà tó dìde gan kò dà kankan fún yàn. Ẹ̀yin lẹ padà náwó. Ìgbà tó dìde tẹ́ sọ pé wà lórí ìdúró, ṣe báyìí lẹ náwó, ẹ̀yin lẹ ń dáwó now. Do you know how much you are sending per day? You be sending dollar. Do you know how much is it in naira? Ẹ̀yin lẹ ń dáwó òṣì náà, owó ìbànújẹ́. Ọlọ́run tó wájú yìí lọ. Muyideen lòun ò fẹ́ lé yín mọ́. Gbogbo owó òṣì tẹ́ dá, owó òfò tẹ́ dá, tẹ́ fi kọ́lé burúkú, ó lóun ò fẹ́, ẹ má gbélé lọ. Ó yes, rather than the nonsense foolish house you said you build for him. Ṣètìlẹ́ ń sèpojú tì yín pẹ̀lú owó òṣì tẹ́ ẹ̀ dá gbà tẹ́ pé ẹ̀ mọ ètò ẹ̀kẹ́ accept, ẹ̀ mọ ètò ẹ̀kẹ́ kọ̀. Àwọn olówó òṣì, olówó sílẹ̀kùn fòlè máa dánwó òṣì káàkiri. Suebebe, you all build house, you build house for Suebebe, still yet ara Suebebe ò yá. Wọ́n mọ̀ pé bó pẹ́ bóyá gbogbo ala máa kú o, gbogbo ala máa kú. Everybody will die one day. Wọ́n mọ̀ pé bó pẹ́ bóyá Suebebe á lọ. Ọlọ́run tó wá dójú tì yín, àwọn family ẹ̀ kankan wá sílé yẹn. Shame on all of you that you are contributing money to build house on one land. Shame on all of you. Shame, shame, shame on you. Shame on you. Ntọ́ ntọ́. Someone is sick. You are building house for him. Is it house first? That man that's doing Yoruba movie, Suebebe, you are building house for him. Still yet he's on wheelchair. They are rolling him up and down. Ṣáà tí wá yá, ẹ̀yin aláṣẹdànù tẹ́ ẹ̀ lọ́pọlọ. Ẹ̀ lọ́pọlọ now. Someone is sick. White man will never reason like that. White man will never reason like that. They will make sure you are fine first. Someone is sick. He's on bed riding. He cannot stand up. He will poo in his body. He will shit in his body. He will pee pee in his body. He cannot do anything. You now building house. Since you are build house now, as he fine? Ṣára ẹ̀ ti yá? Ṣé ó ti well? Ṣára ẹ̀ ti yá? Ibi tá a ti ń sọ̀rọ̀ lọ látúntò rí ẹnìkan kan. Even after millions of naira were donated for his wedding, they still could not afford to buy him new wedding suit. Àwọn kan sọ pé suit alàgbà ló wọ̀, àwọn kan dẹ̀ sọ, èmi ò tiẹ̀ mọ̀, but a ṣáà rí irú suit yẹn lára alàgbà, á dẹ̀ rí lára òun náà. Bóyá àgbà tálàgbà wọ suit yẹn, alàgbà ní small stature, wọ́n dẹ̀ ya gbé sí Muyideen lọ́rùn ládùúró owó tẹ́ ná. Àìbẹ́ẹ̀ ẹ̀ ráyé yín lóde. Shame on all of you contributing money living in diaspora that you don't have sense. Shame, shame, shame on you. Shame on you. Oh. Ṣojú ò tì yín pẹ̀lú owó yín, ojú tì yín pẹ̀lú owó yín. Muyideen bullshit yín. He said, "I don't want your money. Take your money. I don't want your house. Take it and give me my freedom." Muyideen said, "Take your nonsense money, take your nonsense dollars, take your stupid naira, take it and let me be. My freedom first." Yes, it's freedom first. It's freedom first. Àwọn afúnilóko dí ọ̀pẹ̀rọ ajámọ́lé kan náà ṣojú fúrú ìkà. They come on social media, wọ́n á ṣoore díẹ̀, wọ́n á ṣèkà púpọ̀ behind the camera. Wèrè kan wá sọ pé go to his church. Ikú ló máa pa ẹ́. Bó ṣe ní kí n lọ, bó ṣe ní kí n lọ síbi tí ò da yẹn, orí ẹ̀ burú. Go to his school. Ẹ̀yin lẹ níṣòro náà, ẹ níṣòro táwọn gbarun mọ̀lẹ́ lè bá yín yanjú ẹ̀, tó yẹ pé church ẹ̀ lẹ ti fẹ́ lọ, ẹ lọ máa yanjú ìṣòro yín bẹ̀. Ẹ̀yin olùsí, ẹ máa gọ̀kú ni. Bẹ́ẹ̀ ṣe gọ̀kú táwọn Nigerian politicians tó ṣe ń rip yín, àwọn pásọ̀ yín náà máa rip yín. Wo Àgbàlá Gabriel, máa rip wọn lọ. Ọlọ́run máa fún ẹ ṣe. Níjọ́ tó bá ti sọ wọ́n di ẹdun arinlẹ̀, ojú wọn máa tán. Àgbàlá, please enjoy your life. Àsìkò ẹ ló dé, ló dáadáa. This one, me, I will not blame Àgbàlá o. Àgbàlá, God will continue to bless you. God will continue to give you wisdom to be collecting more donation from people living in diaspora. Alàgbà, Alàgbà, God will strengthen you. God will give you more brain. God will give you more brain to be directing people living in diaspora. God will give you. Continue. Ẹ jọ̀ọ́, ẹ kọ́lé fèmí náà o. Èmi náà ní ìdí bungalow. Èmi náà, ẹ̀yin ará Amẹ́ríkà, ẹ mọ̀ pé ẹ̀yin lẹ ń ṣiṣẹ́. Ẹ jọ̀ọ́, mo ní ìdí bungalow o. Ṣùgbọ́n èmi ò fẹ́ lórí ilẹ̀ alàgbà torí èmi ò ṣe Christian. Ibi tí a máa bá èmi kọ sí Ìjẹ̀bú-Igbó ni. Alàgbà, Please, I need bungalow. Ẹ̀yin ará ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́ o, ṣé mi náà deserve ilé? Báwo ni ọ̀bọ Muyideen ṣe ṣorí tí nàkí tèmi ò ṣe? Báwo lọ́bọ Suebebe ṣe ṣorí tí nàkí tèmi? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ibẹ̀ ni wàhálà máa ti wà. Bungalow ní kẹ́kọ̀ọ́ fèmí. Ẹ má dáwó sí account alàgbà, èmi ò lè máa rojọ́. Account tèmi ní kẹ́ dá sí. Ìjẹ̀bú-Igbó dẹ̀ mo fẹ́ kọ́ sí. Ìjẹ̀bú-Igbó ni mo fẹ́ kọ́ sí. Ṣó ti eyín? Ẹ dáwó fún mi, ẹ jẹ́ n kọ́lé mi sí Ìjẹ̀bú-Igbó jẹjẹjẹ. Tẹ bá ti dá fún mi, bá ti kọ́lé sí Ìjẹ̀bú-Igbó, màá dúpẹ́ lọ́wọ́ yín. Èmi ò ní padà sọ pé mi ò fẹ́, torí ìlú mi mo kọ́ sí. Dáadáa òṣì. Ẹ wo, ẹ jẹ́ n lọ bú breakfast. Ó mà wá ga o. Nàìjíríà, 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 Nàìjíríà. Ẹ wo, guys, let me go and take breakfast. I cannot come and kill myself. Inú màmá bí yín, òótọ́ ọ̀rọ̀ dẹ̀ ni mo bá yín sọ. Òótọ́ ọ̀rọ̀, because we are facing one problem since 1960. The mistake our parents did, we are doing it. Wọ́n ní wọ́n colonize wa. Àrí impact colonize nínú life wa. Ọpọlọ wa níṣẹ́ ló padà ń padà sẹ́yìn ni. The world is going forward. We are living in 1980, 1960, 1970. The world is year 2024. Àwa sì wà ní 1980. Kódà, think now. You meet Muyideen on the street. Instead of you to rent one room, one room, one room for him, one room and parlour or self-contained, ẹ gbà fún, ẹ wá fún ní 500,000, ẹ fi empower ẹ business ẹ, ó ti wà okay nìyẹn. Èyí tó bá ń rí ló máa fi máa sanwó ilé tó kù. But irọ́ ni, irọ́ ni. You all will be building 10 million house. Wọ́n á gba 10 million, wọ́n á raise 10 million, wọ́n á gbé bungalow, ilé kékeré sílẹ̀ nínú 10 million. Dáadáa òṣì.